Kilarigbo Live TV.
Tó o bá wà láyé, pàtẹ́wọ́ fún Ọlọ́run Olódùmarè. Gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò ẹ̀. Ebi tí wọ́n látàárọ̀ àtìgbà táwa ti ń pa ebi. Àti ẹ̀ lórí ọ̀fẹ́ láti yin Ọlọ́run. Ẹlòmíì wo jẹ lójú kò lè jẹ́. Ẹlòmíì ò tiẹ̀ lè gbọ́wọ́ ẹ̀ sókè kò yin Ọlọ́run.
Some cannot even lift their hands to appreciate God.
Mo wá fẹ́ kẹ́ bá mi kọjú àdúrà sí ẹbí Àjàyí.
Stretch our prayers to the family.
Ẹ bá mi kọjú, ẹ bá mi náwó sí wọn níbi tí tẹ bá wà, ẹ bá mi náwó sí ẹbí.
Stretch your hands to that family.
Ẹbí Esther, ẹbí Dr. Muyiwa.
You need to pray for them,
Ẹ bá mi náwó sí wọn àti àwọn ọmọ wọn.
for them and their children.
Ẹ bá mi náwó sí wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún wọn láti inú wá.
Pray for them from the depth of your heart.
Àdúrà nìkan ni wọ́n nílò.
They need our prayers.
Àdúrà, àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bọ́ Ọlọ́run rìn.
Prayer is all of a Christian to Pray for them.
Ẹ gbàdúrà fún wọn. Gbogbo orí adé náà gbàdúrà fún wọn o.
All great people around, pray for them.
Torí ẹni àmì òróró tí Ọlọ́run yàn ni wọ́n.
Because they are anointed and the Lord has called them.
Ẹ̀gbọ́n àti ọkọ wọn sọ Dr. Muyiwa ní lótìtọ́ àti lódodo.
You heard when the husband said,
Wọ́n yan ìyàwó àwọn ọmọ yẹn dájú.
God has called her and his children.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbèésí ayé wọn. Gbogbo ẹ̀yin náà tẹ́ fẹ́ gbélé ayé ṣe nǹkan rere, tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, tẹbítẹbí, ẹ gbàdúrà fún wọn.
Pray for them.
Kò sẹ́ni tí ò ládojúkọ, ẹ bá mi gbàdúrà fún wọn.
Pray for them.
Orí adé náà gbàdúrà fún wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn.
Pray for them from the depth And their ways should be open.
Kí ọ̀nà wọn kó máa là, Ọlọ́run kó máa pèsè fún ẹbí wọn.
To provide for their family.
Wọ́n ṣe rántí aláìní, Ọlọ́run kó pèsè fún wọn. Gbogbo ọ̀nà kó máa bá mi pèsè fún wọn. Lórúkọ gbogbo orí adé, àwọn náà gbàdúrà fún yín, Ọlọ́run bá wa dúró tì í. Ẹ gbàdúrà fún wọn dáadáa. Tó bá fẹ́ kàdúrà ẹ̀ gbà.
Pray very well.
Ó gbàdúrà fún wọn dáadáa. Tó bá fẹ́ kí Ọlọ́run kó gbọ́ títí ẹ̀. Torí pé ẹni tó bá mọ èrè wòlíì á jèrè wòlíì.
You believe in the prophet,
Àwọn Ọlọ́run fi ṣe aṣíwájú nínú ìjọ yìí.
Pray for them.
Nínú ìjọ LOC, Love of Christ, kí ìjọ náà kó máa gbòòrò.
LOC.
Ṣe bá mi gbàdúrà fún wọn? Ẹ gbàdúrà fún wọn dáadáa.
Pray very well.
Tẹ bá tún gbàdúrà ìjọ tí wọ́n mi fàdúrà gbé wọn dìde. Torí àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Ọlọ́run Olódùmarè kó bá mi mú gbogbo àdúrà yẹn lọlé àṣẹ. Love of Christ, ìjọ mímọ́ ti Kristi, kí Ọlọ́run kó túbọ̀ máa gbòòrò sí i. Ọlọ́run ìfẹ́ kó máa bá mi fìfẹ́ sí àárín wọn. Ọlọ́run ìbùkún kó máa bá mi bùkún wọn. Ọlọ́run ìlọsíwájú kó máa jẹ́ kí ìlọsíwájú kó bá wọn. Ọlọ́run ìdàgbàsókè, kí Ọlọ́run kó jẹ́ kí ìdàgbàsókè kó máa bá wọn. Ọlọ́run ayọ̀, kí ayọ̀ kó máa pọ̀ sílé wọn. Kí ayọ̀ kó má tọ́nu ẹbí wọn, kó má tọ́nu ilé wọn. Gbogbo ibi táwọn ọmọ wọn bá dé láyé kó máa rí aláàánú. Torí aláàánú làwọn náà, kọ́lọ́run kó máa jẹ́ kí àánú kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹ̀yin náà tẹ wá bí tẹ fẹ́ wọn fún rere, kí rere kó máa bá yín. Kí rere kó bá yín láàárọ̀, kó bá yín lọ́sàn-án, kó bá yín lálẹ́. Gbogbo àdáwọ́lé yín kọ́lọ́run kó jẹ́ kó yọrí sí i. Ibi tí bàtà ti ń ta ẹ̀yin náà lẹ́sẹ̀, gbogbo ẹ̀yin tẹ wá bí, Ọlọ́run á bá yín gbòòrò sí i. Nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́, Ọlọ́run Olódùmarè á sọ di ayọ̀ fún yín. Ẹ ní ìbànújẹ́ mọ́ o. Ẹ ọkàn yín á balẹ̀ o. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere o. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì í. Ẹ bẹ́ ṣe wà nínú ìjọ mímọ́ ti Ọlọ́run ti Kristi, ẹ lágbára.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára.